Ṣé kìí ṣe tuntun mọ́ wípé Lateef Adédìméjì kọ orin Àìná Ọmọwúrà níbi òde K1 The Ultimate kan
Lóṣù díẹ̀ sẹ́yìn o, fún àwa tá a bá rántí.
Eléyìí tí orin yìí gbé oríyìn ńlá fún Lateef Adédìméjì àti aya rẹ̀ nígbà tí Lateef Adédìméjì kúrò lórí ìtàgé lọ́jọ́ náà.
tí ó sì Orin náà tó kọ nígbà náà ti wá bí ògo ńlá sílẹ̀ báyìí o.
Ọ̀rọ̀ Bíbélì kan ló sà wípé gbogbo ohun tí ẹ̀dá bá mọ̀ ṣe dáadáa ni kó tẹra mọ́ o, kó sì múra sí i dáadáa. Èyí ló wá dífá fún ohun ayọ̀ ńláńlá yìí o tí ó ṣẹlẹ̀ nínú ìdílé Lateef Adédìméjì pẹ̀lú bí àwọn iléeṣẹ́ kan ṣe pè é látàrí àwòrán yìí tí wọ́n rí lórí fọ́nrán. Wọ́n láwọn ṣàkíyèsí rẹ̀ bó ṣe ń kọrin Àyìnlá Ọmọwúrà àwọn fẹ́ràn ohun tó ń ṣe yìí dáradára, wípé ǹjẹ́ ó lè jẹ́ aṣojú iléeṣẹ́ àwọn báyìí.
tí wọ́n sì sọ fún un wípé
Àwọn iléeṣẹ́ yìí jẹ́ kó di mímọ̀ pé àwọn múra tán láti san òbítíbitì owó tí ń dẹ́rù ba òṣì fún ọmọkùnrin yìí o, tí inú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ti bẹ̀rẹ̀ sí ní dùn tí wọ́n sì pé tọ́ òṣèré yìí kú oríire o. Ṣé kì í sáà ṣe tuntun mọ́ wípé ọmọkùnrin àti aya rẹ̀ Mobímpé ti ṣe ìyàwó fún ìgbà díẹ̀ tí wọ́n sì ti ń wojú Ọlọ́run fún ẹ̀bùn Ọlọ́run.
Láti ìgbà yìí wá o.
Àwọn Yorùbá ló wípé bójú kò bá rí ẹnu kì í sọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti wá ń ṣe ládùúrà fún àwọn méjèèjì báyìí wípé bí Ọlọ́run ṣe ṣínà ohun rere ayọ̀ yìí fún àwọn ìdílé yìí, kí Ọlọ́run jọ̀wọ́ kó ṣínà ayọ̀ ọmọ bíbí náà fún ìdílé yìí láìpẹ́ láì jìnnà. Àwọn èké àdúgbò kò lè ṣàìyọnu sí ọ̀rọ̀ àwọn ìdílé yìí o, tí wọ́n sì ń wí pé ọ̀rọ̀ Lateef Adédìméjì àti Mobímpé yìí kò yé àwọn o. Bẹ́ẹ̀ ni wọ́n wí pé àbí ẹ̀jẹ̀ wọn ò papọ̀ ni. Ọmọkùnrin kan ọ̀tọ̀ níbi tóun gbé ọ̀rọ̀ gbà wípé tọ́ Mobímpé kúkú lè lọ gba ọmọ wò náà, gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó tí máa ń wí pé adopt ọmọ, òun náà lè lọ adopt ọmọ kan náà. Látàrí wípé ọjọ́ ń lọ lórí àwọn méjèèjì o, àti wípé àwọn méjèèjì kì í ṣe ọmọdé mọ́, bẹ́ẹ̀ ni ọjọ́ sì ń lọ lórí àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni àwọn aláyọnusọ kò lè ṣàìwí ó. Wọ́n ní ọmọkùnrin kan wípé ṣebí mùsùlùmí ni Lateef Adédìméjì, ó lè fẹ́ ìyàwó mìíràn náà, kó kúkú fẹ́ ìyàwó lé Mobímpé. Ṣebí àwọn Yorùbá bọ̀, wọ́n wípé orí ọmọ ló máa ń pe ọmọ wáyé o. Wọ́n ní bí Lateef Adédìméjì bá kúkú gbìyànjú rẹ̀ wò, ó ṣeé ṣe kí Ọlọ́run bójú àánú wo àwọn méjèèjì, kí Mobímpé náà sì gbé ọmọ tirẹ̀ jó o. Bẹ́ẹ̀ lẹ́nìkan wípé èèwọ̀ làbúrò nánú sọ̀rọ̀ ìdílé onídìílé, sẹ́yìn ni Ọlọ́run ọba tí ń sọmọ ní, ẹ fi àwọn méjèèjì sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni ọmọkùnrin bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èké àdúgbò ṣépè wípé kí wọ́n sọ igbá wọn o, kí wọ́n kìlọ̀ fún ara wọn gidigidi, ẹ yéé pòkọ̀ bànújẹ́ fún àwọn olólùfẹ́ dáadáa méjèèjì yìí mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà ni àwọn ènìyàn ti ń ṣe fún àwọn ìdílé dáradára yìí o, ìdílé Lateef Adédìméjì àti aya rẹ̀ Mobímpé àti Mobímpé pẹ̀lú, kí Ọlọ́run ọba tètè ṣínà ayọ̀ fún àwọn méjèèjì o, kọ́lọ́run ọba tètè dá wọn lóhùn, kí nǹkan ayọ̀ tí ń wọlé bá wọn lóríṣiríṣi ṣínà ohun ayọ̀ ọmọ bíbí fún àwọn ìdílé yìí. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà báyìí ni àwọn olólùfẹ́ àwọn méjèèjì ti ń ṣe fún wọn o ní kíkankíkan, tí ó sì dá mi lójú wípé láìpẹ́ láì jìnnà báyìí Ọlọ́run ọba yóò dá àwọn méjèèjì lóhùn ní kankan, tí ariwo ayọ̀ ńlá yóò sì sọ nínú ìdílé wọn. Báyìí ni ọmọkùnrin kan wí pé ojoojúmọ́ báyìí òun kò lè mọ́ ṣàì gbàdúrà fún àwọn ìdílé olólùfẹ́ méjèèjì yìí, tóun tí bí wọ́n ṣe fẹ́ra wọn o, tí ìbànújẹ́ kò sì hàn lójú àwọn méjèèjì lẹ́ẹ̀kan rí. Tinúdùn tinúdùn ni àwọn méjèèjì sì fi máa ń ṣe, tinúdùn tinúdùn làwọn méjèèjì sì fi máa ń gbéra wọn sórí ayélujára. Bẹ́ẹ̀ lọmọkùnrin kan wípé Ọlọ́run ọba ló ní ohun gbogbo lọ́wọ́, básìkò bá ti tó níwájú Ọlọ́run ọba, kíá báyìí ni yóò ṣe fún wọn. Bẹ́ẹ̀ ló ṣàdúrà wípé Lateef Adédìméjì àti Mobímpé, ẹ̀yin òṣèré dáradára gbajúmọ̀ yìí, lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà ẹ ó fi ọwọ́ yín gbé
ìbẹ̀ta. Ẹ ó fọwọ́ yín gbé ìbẹ̀ta jó, bẹ́ẹ̀ lẹ́ sì fọwọ́ yín gbé ìbejì jó. Gbogbo àdúrà yín níkọ̀kọ̀ lọ́lọ́run ọba yóò gbọ́. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà gbọ́mọ yín jó láìpẹ́.